Ẹ káàsán o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, a kí yín nílé lóko. Ẹ kú dédé àsìkò yìí, a dẹ̀ kú weekend olóyin. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ nípa, okay, ọkùnrin tó ní ìyàwó nílé tó dẹ̀ ní jẹ́ pé ọ̀rẹ́ obìnrin ló yàn láàyò. Ọ̀rẹ́ obìnrin, obìnrin, nǹkan kan ò pa wọ́n pọ̀ o. Nǹkan kan ò pa wọ́n pọ̀ rárá, ọ̀rẹ́ lásán ni wọ́n. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ohun tó fẹ́ ká sọ̀rọ̀ lé lórí nìyẹn. Nítorí pé àwọn ẹlòmíì wọ́n máa ń nírú challenge bẹ́ẹ̀ yẹn nínú marriage wọn. Ṣùgbọ́n a kàn fẹ́ try láti to analyze it more further nítorí pé a lè rẹ́ ẹlòmíì tí kò yé dáadáa. Ṣé rí nínú ètò yìí, ètò yìí wà fún ká dẹ́kun bí ìfẹ́ bó ṣe ń gbé àwa obìnrin ṣubú. Àti Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run nínú ọdún 2022 yìí, Ọlọ́run á gbà fún wa, àwa obìnrin. Ọgbọ́n, ìmọ̀, òye tá a fi máa ṣe, tá a dẹ̀ máa gúnrégé, àti bí ìmọ̀, ibi tí ìmọ̀ ò dé, Ọlọ́run á wá gbà fún wa. Ìmọ̀ yẹn á wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, a máa expand. A lè tún máa gba ìmọ̀ kún ìmọ̀, a máa fi yéra wa náà ni. Kò sẹ́ni kankan tó gbọ́n tán. Tán bá mú story yẹn wá, ìmí inú ẹ̀ gan, ọkàn tèmi náà kì í lọ síbẹ̀, ṣùgbọ́n tán bá mú story yẹn wá fún mi, èmi náà wá ni máa wá wò pé okay, yes, irú nǹkan bẹ́ẹ̀ yẹn happen lóòótọ́, pé kí n sọ̀rọ̀ lé lórí. Bírú eléyìí náà wọ́n mú wá ni pé kí n sọ̀rọ̀ lé lórí, à á sì sọ, Ọlọ́run á sì gbà fún wa, torí pé Ọlọ́run tó ń gbà fún wa kò sì ní padà lẹ́yìn wa. Á dẹ̀ ṣe wá láǹfààní àwa obìnrin. Ṣé rí àwọn obìnrin kan, wọ́n ní àwọn ọkọ wọn jẹ́ pé ẹni tó jẹ́ pé ọ̀rẹ́ obìnrin òun lọ̀rẹ́ wọn. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé àwa obìnrin náà, àwa kan wà tó jẹ́ pé ọkùnrin ló jẹ́ wa lọ́wọ́ láti fi ṣe ọ̀rẹ́. Kò ń ṣe pé ọkọ èèyàn kò yẹ pé kò lè ní ọ̀rẹ́ obìnrin. Ó lè ní ọ̀rẹ́ obìnrin dáadáa. Kí ló fi ń ṣèyàn? Ó kàn jẹ́ wípé level tí ọ̀rẹ́ obìnrin yẹn tó máa wà sí ọkọ onítọ̀hún, level ọ̀rẹ́ lásán ni. Wọ́n á gbára wọn nímọ̀ràn. Nǹkan míì máa wà tí ò ní yí ọkùnrin yẹn ń gbà míì, ṣùgbọ́n nítorí pé obìnrin lọ̀rẹ́ ẹ̀, ó lè béèrè wípé, "Ah, tí ẹ dúró, ẹ báyìí, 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 ṣé ó right?" Ọ̀rọ̀ obìnrin yẹn á dé advice ẹ pé, "Ah, ó wà okay," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì máa wà tó pé ìyàwó á hùwà míì, ọkùnrin yẹn á rò pé, "Ah, kí leléyìí kẹ̀? Òun ò ríru eléyìí rí o." Ṣùgbọ́n tó bá ní ọ̀rẹ́ obìnrin lóòótọ́, ń gbà mí ọ̀rẹ́ obìnrin yẹn tó bá ní ọ̀rẹ́ obìnrin gidi o, ọ̀rẹ́ obìnrin ni mò ń sọ o, tó jẹ́ pé ọ̀rẹ́ lásán ni wọ́n. They are just mere friends. Tó jẹ́ pé wọ́n jọ ń ṣe ara wọn ní oore, àǹfààní, like pé kán advice ara wọn, kí business dé, nǹkan re, kán ṣàjọ máa productively. Gbogbo friendship tó wà láàárín wọn, ó jẹ́ friendship tó wà productive, tó ń ṣe ilé àwọn méjèèjì ní àǹfààní tí kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ. Yes, ọkùnrin lè ní ọ̀rẹ́ obìnrin, kò sí nǹkan tó fi ń ṣèyàn, torí pé àwọn obìnrin náà, a máa ń ní ọ̀rẹ́ ọkùnrin. Obìnrin míì wà tó jẹ́ pé tó bá ní kóun ní ọ̀rẹ́ obìnrin, wọn kì í last. Àwọn ọ̀rẹ́ obìnrin onílara, bí ìlara, bí kò máa kẹ́ máa, kò sí bóbìnrin àtọkùnrin, obìnrin àtobìnrin ṣe máa wà tán ní nǹkan tọ́jọ́ máa ń sọ. Kọ́ tí ẹlòmíì ò ṣe ní ọ̀rẹ́ obìnrin nìyẹn. Nítorí pé ṣàṣà ni obìnrin tó lè keep nǹkan sínú ọkàn ẹ̀. Bí ò bá délé kó lọ sọ fún ọkọ tiẹ̀ pé, "Ah, ọ̀rẹ́ mi tiẹ̀ sọ báyìí."
Nǹkan báyìí báyìí ló ti ń ṣẹlẹ̀ nínú life ọ̀rẹ́. Bí ò bá sọ fún ọkọ ẹ̀, á lọ sọ fún ọ̀rẹ́ ẹ̀ míì, best friend tiẹ̀ míì tó tún ní bò míì. So nǹkan tí a lot of people ṣe ní ọ̀rẹ́ obìnrin bí ẹgbẹ́ wọn, bí tiwọn náà nìyẹn. Ọ̀rẹ́ obìnrin níní, ó kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́ lọ́wọ́. Ó jẹ́ lómi lọ́wọ́ o. Àwọn ẹlòmíì, wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn bóyá bíi 30 years, 40 years. Wọ́n ṣọ̀rẹ́ wọn títí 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 tó fi wọnú old age. Lóbìnrin sóbìnrin, ó máa ń jẹ́ lómi lọ́wọ́. But ìwọ tí ó bá jẹ́ obìnrin tí kò bá ní jẹ́ lọ́wọ́, wàá ti mọ̀, wàá ti mọ̀. Kò sí nǹkan tó lè ṣe láyé yìí, wọ́n máa máa rí tiẹ̀ wí ni, wọ́n máa máa rí tiẹ̀ sọ ni, wàá máa rí ìlara yẹn lára wọn báyìí. So wàá ti mọ̀ pé kì í ṣọ̀nà ẹ kó máa lọ́rẹ̀ẹ́ obìnrin ẹgbẹ́ ẹ̀. So tó bá irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ló máa ń jẹ wọn lọ́wọ́. Tó bá ní ọ̀rẹ́ obìnrin gangan ló fẹ́ fi ṣọ̀rẹ́, wàá máa rí àwọn oríṣiríṣi ìdojúkọ, ìṣòro pẹ̀lú wọn tí ò dẹ̀ tí àwọn àti àwọn ọ̀rẹ́ wọn míì tí wọn ò dẹ̀ ní nírú problem yẹn láàrin ra wọn. Tí rapport àwọn àti àwọn ọ̀rẹ́ wọn míì tó dẹ̀ máa smooth, tí ò ní sí wàhálà. But pẹ̀lú ìwọ àti wọn, wàá rí i pé no go area ni. Wàá ti mọ̀ pé ọ̀rẹ́ obìnrin ò jẹ́ ẹ lọ́wọ́. You are just wasting your time. Tó bá continue, àbùkù ló kàn máa kàn bẹ̀, because kì í ṣọ̀nà ẹ, ọ̀rẹ́ obìnrin ò jẹ́ ẹ lọ́wọ́ nìyẹn. Tó bá ti ń di èkíní, èkejì, because á dàbí pé wọ́n ló ní lọ́wọ́ ni, but wọ́n ń sọ fún ẹ pé ọ̀rẹ́ obìnrin kò ń ṣe, kò jẹ́ lọ́wọ́, má wulẹ̀ go further. Nǹkan tó ń try láti sọ fún ẹ bẹ̀ yẹn nìyẹn, nígbà tó bá ti ń dojúkọ oríṣiríṣi ìṣòro pẹ̀lú àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀. So nǹkan tí mo fẹ́ fàyọ nìyẹn pé ọkùnrin ó lè ní ọ̀rẹ́ obìnrin, obìnrin ó lè ní ọ̀rẹ́ ọkùnrin tí ní married ẹ ní couple ni mò ń sọ o, because ọkọ ó lè jẹ́ obìnrin ní ọ̀rẹ́, ìyàwó ó lè jẹ́ ọkùnrin ní ọ̀rẹ́, ṣùgbọ́n gbogbo nǹkan ìwọ̀tún ìwòsì ni. Ìwọ tó lọ́rẹ̀ẹ́ obìnrin, ó ti mọ̀ pé yes, ọkọ ẹ máa mọ̀ sí i. Kódà bí fóònù ẹ bá dún lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó máa ti sọ fún ẹni straight pé, "Ah ah, alágbájá ń pè ẹ́ o." Kò tiẹ̀ ní sí ẹni, kò ní sí kùnsínú kankan láàrin ibẹ̀ yẹn. Kò ní sí pé bóyá ọkọ ẹ ń doubt ẹ. Bẹ́ẹ̀ the same thing náà ni ọkùnrin. Ọkùnrin lè ní ọ̀rẹ́ obìnrin. Ìhà tán kọ síra wọn, ìyàwó ilé náà máa mọ̀ sí, á ti mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n. Débi wípé tí wà àti ọ̀rẹ́ ọkọ ẹ obìnrin tẹ́ bá meet, wàá rí i pé ó máa free pẹ̀lú ẹ, tó pé ìwọ náà ó máa mọkọ ẹ̀. Ó máa free pẹ̀lú ẹ, wàá ti mọ̀ pé nǹkan kan ò pa wọ́n pọ̀. Tẹ́yìn méjèèjì bá ti tó bá tẹ́ bá ti mọ ibi tí ẹ̀ ń lọ, tí ọkọ ẹ ò fi nǹkan kan bò fún ẹ, tí ìyàwó náà ò fi nǹkan bò fọ́kọ ẹ nípa ọ̀rẹ́ ẹ ọkùnrin, yes, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ọkùnrin ó lè ní ọ̀rẹ́ obìnrin, obìnrin ó lè ní ọ̀rẹ́ ọkùnrin. Ọkùnrin mi wà láti school pàápàá lọ́ ti jọ wà kó tó di pó tiẹ̀ wá fẹ́yàwó ẹ̀. Ọ̀rẹ́ lásán ni wọ́n, they are just mere friends, tí nǹkan kan ò pa wọ́n pọ̀. Torí tí nǹkan bá máa pa wọ́n pọ̀, á ti pa wọ́n pọ̀ kí ó tó fẹ́ ìyàwó tó fẹ́ gan. Ṣùgbọ́n àwọn méjèèjì, wọ́n ti so close jù kọjá, nítorí pé ṣé mọ̀, èèyàn méjì máa ń close débi pé fífẹ́ ò tiẹ̀ gbọ́dọ̀ kọ́ mi. Fífẹ́ máa ruin gbogbo friendship yẹn ni, ó máa ruin intimacy yẹn ni, tó yẹ pé ó ti kọjá fífẹ́. Yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Á ti di pé ẹ ti wọnú ẹ̀jẹ̀ bí ẹ̀gbọ́n àtàbúrò, tí ẹ̀kọ́ ẹ̀yin méjèèjì ò tiẹ̀ lè lọ sí gbogbo irú level pé fífẹ́ ọ̀nà fífẹ́. Tó yẹ pé kẹ́yìn gan méjèèjì gan tó má rí lẹ ti jọ ń ṣe ọ̀rẹ́ yín, tó yẹ pé nínú courtship tẹ bá wà gan, tẹ bá tún ní issue láàrin ẹni tẹ́ méjì ń fẹ́, ẹ̀yin méjì náà lẹ tún máa jọ ń sort ẹ̀, tẹ máa parí ẹ̀. Ó lè jẹ́ pé tí the other one bá ní any differences pẹ̀lú girlfriend ẹ̀ kó tó dìpọ̀ marry, ó lè jẹ́ pé ọ̀rẹ́ obìnrin yẹn náà ló tún máa parí ẹ̀ fún wọn. The same thing náà ni ọkùnrin, tó pé ọ̀rẹ́ ọkùnrin yẹn náà ló tún máa parí ẹ̀ fún ọ̀rẹ́ obìnrin yẹn àtọkọ ẹ̀. So Level yẹn, ó máa ń ṣẹlẹ̀ dáadáa, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Irú nǹkan gbà tí mo gba story yìí gan ni mo ti yànnàná ẹ̀ fún ẹni tó mú story wá wípé yes, ó ń ṣẹlẹ̀. Ara obìnrin ò gbọ́dọ̀ máa gbóná kọjá bó ṣe yẹ, because tó bá ti lọ ń gbóná ara jù, àwọn nǹkan míì máa wà tó yẹ kóbìnrin mọ̀ àbí tó yẹ kó rí tí ò ní lè rí, tí ò dẹ̀ ní lè mọ̀. Tó bá ti tọ́kọ ẹ̀ ò bá ti fi bò fún ẹ, ọ̀rẹ́ ni wọ́n, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá ń discuss náà ló lè mọ̀ àsìyàwó lé. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ ni wọ́n, because tó bá jẹ́ póbìnrin làwọn méjì, ọ̀rẹ́ aláṣìírí ló máa jẹ́. Ọ̀rẹ́ ni wọ́n. Ó lè jẹ́ pé níwọ̀nba ìgbà tó bá ti trust ọkọ àbí tó ti trust ìyàwó ẹ̀, àwọn nǹkan mi máa wà tọkàn tí ẹ̀ jọ. Ó lè jẹ́ in business wise, ó lè jẹ́ in another level, but as long as tí kò bá ti ní pé bóyá nǹkan míì tó bá ti attach mọ́ anything tó jẹ́ pé ó lè fa issue láàárín marriage àwọn méjèèjì, tá ọkọ the other one tó mọ̀ sí, ìyàwó the other one tó mọ̀ sí, tó dẹ̀ hàn gedegbe wípé kò sí nǹkan kan láàárín wọn. Ó máa ń ṣẹlẹ̀, ó máa ń wà dáadáa, ṣùgbọ́n gbogbo ẹ̀ wá wà lọ́wọ́ àwọn méjèèjì, both the two parties, ní the first couple and the second couple. Èyí tí ìyàwó ẹ̀ tó jẹ́ pé ọ̀rẹ́ ọkùnrin nìyẹn, èyí tí ọkọ ẹ̀ tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ obìnrin nìyẹn. It depends. Ó wá wà lọ́wọ́ àwọn méjèèjì, gbogbo ilé méjèèjì, bó ṣe handle ẹ̀, bó ṣe rí sí, because understanding òun ni gbogbo nǹkan lèèyàn máa fi ń ṣe gbogbo nǹkan. Táwọn méjì bá ti jọ understand ra wọn, tó dẹ̀ ti mọ̀ pé ọkọ ẹ̀ ń ṣe nírú èèyàn bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ ń ṣe nírú èèyàn bẹ́ẹ̀, ó ló bá tàn. Kí ló dé? Ọkùnrin ó ní ọ̀rẹ́ obìnrin tí nǹkan kan ò pa wọ́n pọ̀, bẹ́ẹ̀ ni obìnrin ó ní ọ̀rẹ́ ọkùnrin tí nǹkan kan ò pa wọ́n pọ̀. Yes, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Kò sí nǹkan kan tó bad nínú yẹn tí ọkùnrin yẹn o, tí ò bá ti jẹ́ pé bóyá ó fi ń parọ́ fún ìyàwó ẹ̀ ni, tó jẹ́ pé gbogbo everything kedere ni, ó wà glaring síyàwó. Then the other one náà tó jẹ́ pé ọ̀rẹ́ ọkùnrin ló ní, gbogbo ẹ̀ náà ó wà glaring sọ́kọ ẹ̀, tí ò sí pé bóyá nǹkan kan wà ń bẹ̀ tó jọ ń gbé pamọ́ fúnra wọn. Tẹ́ méjì bá ti jọ kọ̀ǹkọ̀ pẹ̀lú understand ara yín wípé yes, nǹkan tó sọ yẹn òun náà ni, the other one náà, kí ló fi ń ṣèyàn? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Ọkùnrin ó lè ní ọ̀rẹ́ obìnrin, obìnrin náà ó lè ní ọ̀rẹ́ ọkùnrin. Tẹ́yin méjèèjì bẹ̀tẹ̀ bá jọ mọ nǹkan tẹ́ ń ṣe, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So story, ọ̀rọ̀ ìyànjú tèmi kò ní pọ̀, nítorí pé nǹkan tó jẹ́ pé tòmí ó simple, kò kí ń ṣe issue. Issue tó wà ń bẹ̀ ni understanding. Tí understanding yẹn tó bá ti ní stamina, tó ti stand dáadáa, tó wà stabilize within the marriage pé yes, I know him, I know her, she won't do a thing like that, he won't do a thing like that, they are just mere friends, I know it, I know the kò sí ibi tí suspicious kan ti fẹ́ máa wá àbí no, because ìwọ náà máa mọ nǹkan tó ń rí, o máa mọ nǹkan tó ń perceive, o máa mọ signal tó. So ìyẹn ló máa ṣe kí ni, ló máa stabilize trust ẹ̀ pé ọ̀rẹ́ lásán ni wọ́n. Ìyẹn ni ọ̀rọ̀ ìyànjú tá a mú wá lónìí tí kò ní gùn púpọ̀, nítorí pé kí ni, ó jẹ́ ọ̀rọ̀ ìyànjú tó jẹ́ pé ó wà straight forward. Understanding nìkan lèèyàn nídìí níbẹ̀. Tó understanding yẹn bá dẹ̀ sí ṣe kí ni, ó ti dúró síbẹ̀, ó parí. Kò sí ẹnìkan ṣe nǹkan, ẹni tó lọ́rẹ̀ obìnrin tó náà lọkùnrin, Tó bá máa ṣe kinní, ó máa ṣe. So tó bá lórí obìnrin, tọkùnrin bá jẹ́ pé obìnrin lọ̀rẹ́, obìnrin ọkùnrin lọ̀rẹ́, tẹ́ both couple bá ti understand, tó ti jọ mọ̀, èmi ò rí nǹkan kan tó bá dín bẹ́ẹ̀ o. Mi ò rí nǹkan kan tó bá, kò sí tó fi ń ṣèyàn, nítorí pé ẹni tí obìnrin tó bá ti mọ̀ pé obìnrin ẹgbẹ́ òun ò jẹun lọ́wọ́, kí ló fẹ́ máa kọ́ ọ̀rẹ́ obìnrin fún? Because àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. So ọkùnrin mi náà dẹ̀ wà bẹ́ẹ̀, tó jẹ́ pé ó ní ọ̀rẹ́ obìnrin tó gbogbo àwọn kìnìyàn kì í sábà pọ̀ jù láàrin àwọn ọkùnrin, pé bóyá nítorí ẹ̀ lọ ṣe náà obìnrin, but ó kàn jẹ́ pé ó kàn lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ láti ilẹ̀, kàn jọ understand, kàn jọ mọwọ́ ra wọn. Because ẹ ọkùnrin, obìnrin tí ó yẹ pé kò ní ọ̀rẹ́, kò ọ̀rẹ́ obìnrin, wọn àtọ̀rẹ́ obìnrin ò kì í lè, wọn kì í lè last. Ṣe bí ọkọ èèyàn kan náà ni ọ̀rẹ́ ẹ̀ tá à ń sọ yìí pé obìnrin lè ní ọ̀rẹ́ ọkùnrin. Ṣe bọ́kọ èèyàn kan ni, òun náà ló ṣe máa jẹ́ pé ọkùnrin yẹn náà lè ní ọ̀rẹ́ obìnrin. So ibi tí ó ti fall sí nìyẹn, tó jẹ́ pé tó fi máa balance. Tí obìnrin bá ní ọ̀rẹ́ ọkùnrin ló jẹun lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin lọ̀rẹ́, ṣe bí ọkọ ẹnìkan ni, òun náà ló fi jẹ́ pé ọkùnrin náà ó lè ní ọ̀rẹ́ obìnrin. Kò sí ohun tó fi ń ṣèyàn tí ọkọ títí the other one àti ìyàwó the other one tó ti jọ understand, tó mọ̀ pé they are just on a friendship level, nothing, absolutely nothing suspicious attached to it, nothing. Why not? Kò sí nǹkan tó fi ń ṣèyàn. So ìyẹn ni ọ̀rọ̀ ìyànjú tá a mú wá lónìí o. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ o. Àdúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí àti sùúrù. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run á tún ilé àti ọ̀nà tí ń ṣe o. Ẹ ṣé o, I really appreciate yín. Ẹ ṣé púpọ̀ o. Ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe o. Tá bá rẹ́ni tó ti subscribe sórí channel wa, Agbami Ìfẹ́ TV, ẹ bá wa subscribe, ẹ jọ̀ọ́. Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun gan ni. I really dúpẹ́, appreciate yín o. Ṣùgbọ́n ẹ gbìyànjú, ẹ má dáwọ́ gbìyànjú yín dúró. Ẹ ṣé púpọ̀, I really dúpẹ́ o. Ẹ ṣeun. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ à ní pàdé ayọ̀. Ńgbà tá a bá tún máa pàdé, ayọ̀ àtàláfíà la máa fi pàdé o. Àní fẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.